Ẹ ó wà. Ó ní ẹ̀rí náà. Ọmọ rẹ̀ sì yẹ ti jẹ́. Ọ̀yà ìjà tí mo sọ̀rọ̀ ìyàwó. Ọjọ́ ìyẹ̀yọ́ onílẹ̀ òbí ìyẹ̀yọ́ ọlọ́dọ̀ ṣáàkì mọ́ ìyá ìjọba orílẹ̀-èdè. Aláyò ẹ̀rọ gbogbo ṣe ìwádìí. Ránṣẹ́ general manager wa rẹ̀. Ní gbogbo dá communication radio tó mẹ́lẹ́kọ̀ọ́, ìmọ̀ba ní dáadáa sí. Ọ̀gá mi ní dòdò. Ránṣẹ́ bàbá Alábí, àwọn pàtó. Àfàdà àkùrọ̀ rẹ̀. Wọ́n lé tẹ́tẹ́ jọba ní wọ́n ní Òṣogbo rẹ̀. Ọmọ ọlọ́gbẹ́ àsálà. Wọ́n máa ní ajé ṣe ní ṣe yóò ní dúró. Ẹ kúrò lọ́dọ̀ ọ̀gá kò. Ó yá nítorí ọ̀gá mi, ó yá màmá ò má má ò má má ò. Olúwa sábà máa ṣe. Yóò dé bàbá ò yèyé mi yóò dé. Ẹ jọ ee ee ee. Nítorí àwọn dábì mi kan ti ń lọ, ẹ bá mi pé màmá wọlé. Àwọn tó dírẹ́sì fún màmá ní ẹ bá mi bẹ. Ṣẹ̀fẹ́ kan sọ ma, ṣẹ̀fẹ́ kan pé màmá mi lọ ní. Ẹ jókòó ẹ jọ, wọ́n ti ń bọ̀, màmá máa wọlé sí i. Ọ̀gá gbọ́dọ̀ rí màmá kó tó lọ. 72 ẹ káàbọ̀. Ẹ jẹ́ kí n gbé màmá wọlé báwọn ọ̀gá tó lọ yìí lọ.
This is the reason why we are here. Gbogbo family màmá, ẹ jẹ́ kí màmá gbọ́ bẹ̀yẹn náà. Látòrí bàbá wa tó jẹ́ olórí ẹbí wa. Bàbá mi máa bá di Ọládìméjì. Ẹ ti jẹ́ àwọn ẹni olórí ẹbí yìí. Àwọn ní bàbá àdúgbẹ̀.
Ọ̀pọ̀lọpọ̀ èdè ọmọ ìgbàlódé ìyàsà. Òun ló látàrí ẹ̀ o. Ẹjọ́ ẹjọ́ tó máa tó wọ̀ wáyé. Èmi lẹ́sìn àwọn ọmọ ẹ̀ṣọ́ o. Láyé. Ọmọ ẹ̀rọ yẹn náà lọ́gbà ní. Yèyé mi ò lè yọ ọmọ. Ọ̀gá, nǹkan méjì la wá ṣe nílé ìmọ̀mọ̀ táìmù ti lọ. A gbọ́dọ̀ ṣe ìgbàgbọ́ lọ náà torí ẹ̀ lè ṣe wà ní. Tuntun tuntun tó pọ̀ tó ti wà ta a kì í sínú ẹ̀. Torí pé ibi tẹ́ ẹ̀ lọ, ẹ gbọ́dọ̀ já ojú ẹ̀. Ẹ bá ń gbé kìíní wa, ẹ gbé wa. I will send to you as a public officer. I will send something to you. Ẹ gbà sà, ẹ gbà bàbá, ẹ gbọ́dọ̀ fọwọ́ àṣẹ gbà. Ẹ gbọ́dọ̀ fọwọ́ àṣẹ gbà.
Bàbá Àjàlá, dáàbì sà, ẹ ti ṣe gudugudu méje ti fẹ́ ẹ wá sà, ẹ ìyá fọ́tò pẹ̀lú ẹ má bọ̀. Dáàbì ẹ má bọ̀, ẹ má bọ̀, you have just only one minute.
Méjì kéré o, méjì ẹ̀wú ẹ̀ máa kéré o.
Ẹ bá ń kó kínní méjì kọ́. Dáàbì, ẹ̀yin ni ẹni tí ẹ kọ̀kọ́ fún wọn, ẹ̀yin lẹni tí a pè pé kó kọ́kọ́ wá bá wa ṣe, ẹ lè sọ fún wa pé the public servant, you send something to him. Tí tábà fi bẹ́ẹ̀ ṣọwọ́ lẹ́yìn, ẹlòmíì ò ní fún wa lówó.
Títí ó sọ bó ṣe sọ yẹn, ẹgbẹ́ kìíní fún mi. Bàbá bójú wọn wá ṣe ẹbí sí ẹgbẹ́ yẹn ní ilé òun ìtẹ̀fẹ́